Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ìwé mímọ́ ní òtítọ́ ni ọ̀rọ̀ yìí, ó sì yẹ fún ìtẹ̀wọ́gbà pé Jésù gba ẹlẹ́ṣẹ̀ là, nínú èyí tí èmi jẹ́ ọ̀kan. Ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì jẹ́ ogún ayérayé fún àwọn ọmọ Ọlọ́run. Àkókò ti tó báyìí láti tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì fún ẹ̀kọ́ pàtàkì yìí.
Àìsáyà orí 53, 53. Báyìí à ń wẹsẹ̀ ìkeje. Níyìí ni a ti sọ fún wa nípa Kristi, ohun tí yóò wá ṣe nínú ayé wa, tí yóò wá ṣe nínú ayé, ohun tí yóò sì wá ṣe nínú ayé tìrẹ. Ó wí pé a jẹ́ ní ìyà nítorí tiwa, a pọ́n lójú fún ọ, ṣùgbọ́n òun kò ya ẹnu rẹ̀. Ó jìyà fún ẹ, ó mọ̀ọ́mọ̀ jọ̀wọ́ ara rẹ̀, ó jìyà fún ọ láì ṣàwáwí, láì kùn, láì ráhùn. Ó ní bẹ́ẹ̀ ni mo rí ọ níbẹ̀ yẹn, mo rí ọ níbi tó ti ń ta títí pàdé yìí àti àyín tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára níbikíbi. Ó wá fún ọ, ó wá láti yí ayé rẹ padà nígbà tí ó sì fẹ́ jìyà fún ẹ̀ṣẹ̀ rẹ, nígbà tó fẹ́ jìyà fún ìgbàlà rẹ, àti tí ìnira yẹn, ìrora yẹn wá sórí rẹ̀, tí ìyọlẹ́nu yẹn wá sínú ara rẹ̀, tí ìrora ìkànmágbélébùú yẹn tó wá, Bíbélì sọ pé kò ya ẹnu rẹ̀, kò ṣàwáwí, kò gbìyànjú láti ṣọ́ra, láti yẹra. Ó sọ pé a pọ́n lójú sóye ẹ̀, bí a ṣe lù ú, bí a ṣe tutọ́ sí lára, ó yé yín, bí wọ́n ṣe mú adé ẹ̀gún tí wọ́n gbé sí orí rẹ̀, sóye yé yín, bí wọ́n ṣe mú ọ̀kọ̀ yẹn tí wọ́n fi gún ní ẹ̀gbẹ́, sóye yín, bí wọ́n ṣe kan ọwọ́ rẹ̀ méjèèjì mọ́ igi, sóye yín mágbélébùú. Báyìí ó jìyà gbogbo ìrora yìí, gbogbo ẹ̀gàn àti ìtìjú, síbẹ̀ kò ya ẹnu rẹ̀. A mú wá gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn fún pípa, àti bí àgùntàn tí ó ya di níwájú olùrẹ́rùn rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. Kí lè rè díẹ̀? Torí wípé ó ń kì í ṣe nítorí wípé ó ń ru ẹ̀bi, kì í ṣe nítorí pé ó ń ru, ṣùgbọ́n ó mọ̀ wípé ọjọ́ yìí ìwọ yóò wà níbí. Ó sì mọ̀ pé kó o tó ẹ̀ tó wá síbí, ó ti ru gbogbo ẹ̀ṣẹ̀ rẹ lọ nípa ìjìyà. Ìyà tó yẹ kí ìwọ kó jẹ ló ti gbé lọ. Ìjìyà tí ìbá bá sórí ayé rẹ ó ti lọ sórí rẹ̀. Ohun tó dẹ̀ nílò nísìnyí kọ̀ọ̀kan sọ pé bẹ́ẹ̀ ni Olúwa mo dé, bẹ́ẹ̀ ni Olúwa mo dé. Ó ti ṣe fún mi ná, ó ti san gbèsè yẹn fún mi ná. Mo yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, mo yí padà kúrò nínú ìwà ibi mi. Báyìí Olúwa mo tọ̀ ẹ́ wá. Ẹ wo Pétérù kìíní, Pétérù kìíní orí kìíní, Pétérù kìíní orí kìíní ẹsẹ̀ 18. Níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé o ní láti mọ ilé yìí, o gbọ́dọ̀ gbà á, o gbọ́dọ̀ mọ̀ ọ́. Mo tó o bá dẹ̀ mọ̀, gbọ́dọ̀ sọ fún èrè tí mo ń sọ fún ẹ, kó o bá lè mọ̀, kó o lè mọ̀ wípé Ọlọ́run ó ti ṣe ètò ìgbàlà rẹ. Ọlọ́run ó sì ti ṣe tán láti fún ọ ní ìgbàlà yìí. Ohun tí mo ń sọ fún ọ, ó ní o mọ̀, ní tó mọ̀ òun ló tẹ́wọ́ gbà, ní tó tẹ́wọ́ gbà ló gbàgbọ́, ní tó sì gbàgbọ́ ló jẹ́wọ́ rẹ̀. Báyìí níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí díbàjẹ́ rà yín padà bíi fàdákà tàbí wúrà kúrò nínú ìwà owó pàǹdà, ìyẹn ò lè gbà wá là. Gbogbo ohun tá a ní nínú ayé, gbogbo ohun tá a ti ṣe làálàá lé lórí, iṣẹ́ ọwọ́ wa, òògùn wa, ìmọ̀ tá a ní, ohun gbogbo tá a ti kó jọ, gbogbo eléyìí pátápátá kò lè wẹ̀ wá nù, kò lè dáríjì wá. Àwọn ènìyàn kan ń bẹ tí wọ́n ní ìmọ̀, tí wọ́n ní owó, tí wọ́n ní dúkìá, ohun gbogbo tí wọ́n lè sọ nínú ayé wọn ní, síbẹ̀ eléyìí kò gbà wọ́n là kúrò nínú ẹ̀ṣẹ̀, èyí kò rà wọ́n padà Kúrò nínú ìjìyà tí ó wá sí orí gbogbo ayé, gbogbo ìran ènìyàn. Ó wá sọ wípé wúrà tàbí fàdákà kò lè rà ọ́ padà, kò lè rà mí padà, kò lè rà wá padà kúrò nínú ìwà asán yín tí ẹ̀yin ti jogún láti ọ̀dọ̀ àwọn bàbá yín wá. Ìwọ ẹsẹ̀ 19, 19, ẹsẹ̀ 19, bí kò ṣe ẹ̀jẹ̀ iyebíye bíi ti ọ̀dọ́ àgùntàn, ẹ̀jẹ̀ iyebíye ti Kristi. Nígbà tí mo bá rí ẹ̀jẹ̀ náà, èmi yóò ré yín kọjá. Kì í sí nígbà tí mo bá rí fàdákà rẹ o, kì í sí nígbà tí mo bá rí wúrà rẹ o, nígbà tí mo bá rí dúkìá rẹ, nígbà tí mo bá rí ìmọ̀ tó ní, nígbà tí mo bá rí àwọn làálàá tó ń ṣe. A lè ṣe làálàá fún ìgbàlà rárá. Ọ̀nà kan ṣoṣo tá a lè gbà ní ìgbàlà, ìgbàlà bọ́ kúrò lọ́wọ́ ìdájọ́ tí ń bọ̀, ìgbàlà kúrò lọ́wọ́ ìparun tó ń bọ̀ wá sínú ayé torí ẹ̀ṣẹ̀ wa. Ọ̀nà kan ṣoṣo tá a fi lè ní òní Ọlọ́run Elédùmarè sọ yìí pé nígbà tí mo bá rí ẹ̀jẹ̀ náà, mi yóò rè yín kọjá. Ìrírí yìí tó sọ tá a fi sọ pé a rà wá padà, a gbà wá là, ìgbé ayé wa yí padà nípasẹ̀ ẹ̀jẹ̀ iyebíye ti Kristi, bíi ti ọ̀dọ́ àgùntàn tí kò ní àbùkù, tí kò sì ní àbàwọ́n, àní ẹ̀jẹ̀ Kristi. Àní lónìí yìí ìwọ yóò wo ọ̀dọ́ àgùntàn náà, èmi yóò wo ọ̀dọ́ àgùntàn náà. Ìgbàlà Ọlọ́run, ìmúkúrò àwọn ẹ̀ṣẹ̀ rẹ àti òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ yìí yóò tọ̀ ẹ́ wá, yóò wá sínú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Sọ pé, Olúwa, èmi nìyí o, n kò lè gba ara mi là. Mo wá, mo tọ̀ ẹ́ wá pé ìwọ yóò gbà mí là. Ohun tó sọ fún mi láti ṣe, mo ṣe é. Mo yí padà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ mi. Mo yí padà kúrò nínú ìwà ibi mi. Mo yí padà sí ọ̀dọ̀ rẹ. Mo sì mọ̀ pé oore ọ̀fẹ́ rẹ ó wà lárọ̀ọ́wọ́tó fún mi. Yóò fún ọ lóore ọ̀fẹ́, ìgbàlà, ìyè àìnípẹ̀kun. Ó sì ṣetán fún ọ nísinsìnyí. Sọ wípé, Olúwa, mo dé. Olúwa, mo gbà. Olúwa, mo gbàgbọ́. Olúwa, mo jẹ́wọ́ pẹ̀lú ẹnu mi pé Kristi nísinsìnyí ó ti di olùgbàlà mi àti Olúwa ayé mi. Ohun tó máa ná ọ nìyí báyìí, ìgbé ayé ìyè lọ́pọ̀lọpọ̀ yìí, ìyè àìnípẹ̀kun yìí, ó jẹ́ tìrẹ. Màá gbàdúrà fún ọ báyìí. Bàbá, a gbàgbọ́ nínú orúkọ Jésù Kristi. A tọ̀ ẹ́ wá pẹ̀lú orúkọ yìí. À ń béèrè pé gbogbo àwọn èèyàn yìí tí wọ́n ti dáhùn sí ìpè ìfẹ́ yín, tí wọ́n ti dáhùn sí ìwàásù oore ọ̀fẹ́ yìí, tí wọ́n dẹ̀ ti yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti yí padà sọ́dọ̀ Jésù Kristi olùgbàlà, ẹ gbà wọ́n là nísinsìnyí. Ẹ dáríjì wọ́n báyìí o. Ẹ yí ayé wọn padà sí rere ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà. Ẹ fagilé gbogbo ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá nínú ayé wọn, kẹ́ ẹ sì fún wọn ní ìgbé ayé ọ̀tun. Olúwa, ẹ ṣeun. A mọ̀ pé ẹ ti ṣe é. A gbà á gbọ́, a gbà á, a jẹ́wọ́ rẹ̀. Wọ́n ti nígbàlà báyìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín. A mọ̀ pé ó ti di ṣíṣe ná ní orúkọ Jésù. Mo gbàdúrà fún olúkúlùkù tó wà ní iyì níbi tá a ti ń ṣèpàdé yìí, olúkúlùkù tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, Olúkúlùkù lórí rédíò, ní tẹlifíṣàn, níbi gbogbo, níbikíbi tí wọ́n ti ń gbọ́, Olúwa, ẹ fọwọ́ kàn wọ́n, kí ẹ sọ wọ́n dọ̀tun, ẹ dá nídìí, kí ẹ sì wòsàn lórúkọ Jésù. Ìpèníjà kípèníjà tó wù kí wọ́n ní, àìsàn káìsàn láti àtàrí orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, ẹ jẹ́ kí ìsun ìmúláradá yín kó láyé ẹnìkọ̀ọ̀kan já báyìí. Ẹ mú kólókó wọn láradá lórúkọ Jésù. Ìsìnwín yẹn, àrùn ọpọlọ, mo pàṣẹ jáde lórúkọ Jésù. Ohunkóhun tó wù kó wú níbikíbi nínú àgọ́ ara wọn, bọ́yá ẹsẹ̀ tó tóbi bíi tirin ni, gẹ̀gẹ́ ọrùn níbí, ohunkóhun, mo pàṣẹ jáde lórúkọ Jésù. Ìju kó di mímú kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà ìṣòro ọlọ́jọ́ gbọọrọ, àrùn ọlọ́jọ́ gbọọrọ tó ti wà níbẹ̀, pé ní wákàtí yìí ìwòsàn Kristi yóò fi ọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Ẹ mú wọn lára dá, ẹ jẹ́ kí wọ́n gba ìlera wọn padà, ẹ sọ olúkúlùkù wọn di òmìnira. Olúwa, ẹ fi agbára iṣẹ́ ìyanu yín hàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Adití àti odi, Olúwa fọwọ́ kan etí àti ọ̀fun yín, ẹ bẹ̀rẹ̀ sí gbọ́ràn ní orúkọ Jésù, kí ẹ sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ jáde lọ́hùn tó hàn gbangba lórúkọ Jésù. Mo gbàdúrà fáwọn tó fọ́jú, ohunkóhun tó kọ́ fà ìfọ́jú yẹn, Olúwa ẹ fọwọ́ kan ojú wọn báyìí, ẹ mú ìfọ́jú yẹn kúrò, ẹ la ojú yín kí ẹ sì ríran kedere ní orúkọ Jésù. Àwọn tó wọ́n ní rọpárọsẹ̀, ẹsẹ̀ kan tó kúrú sí ìkejì, ẹ fọwọ́ kàn wọ́n nísinsìnyí. Èjìká kan tó kúrú sí ìkejì, Olúwa ẹ fọwọ́ kàn wọ́n. Ara kíkó, ìyarọ, gba ìmúláradá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, láàrin gbùngbùn, lẹ́yìn, níbi gbogbo pátápátá, ẹ jẹ́ kí ìsun ìmúláradá àṣẹ ìwòsàn yín kó kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, ẹ fi ìdí iṣẹ́ ìyanu yìí múlẹ̀ báyìí. Olúwa, ẹ fi ìdí ìdáǹdè náà múlẹ̀ báyìí. Olúwa, ẹ fi ìdí ìyanu náà múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Iṣẹ́ ìyanu tó ṣe sàn án, iṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀, iṣẹ́ ìyanu tó lágbára, iṣẹ́ ìyanu tí ò ṣeé ṣẹ́, ẹ jẹ́ kó farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí àmọ̀pẹ́ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa More time. Together. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Ó dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún yín. À ń rọ̀ yín wípé kí ẹ fẹ́ràn ìkànnì yìí, kí ẹ sì ṣe àjọpín rẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́, alábàáṣiṣẹ́pọ̀, alábàágbé àti ojúlùmọ̀ yín. Inú wa yóò dùn, Ọlọ́run yóò sì bùkún fún yín. Ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí àti ìrírí yín pẹ̀lú wa. Ẹ ṣeun púpọ̀.